يا سائلي أن أناس مضوا أما لك فيما ترى معتبر. هي الدار دار الأذى والقضاء ودار الفناء ودار الجيار. فلو نلتها بهذا فيها لمت ولم تكد من الوطر. أيا من يؤمن طول الخلود وطول الخلود عليه ضرر. إذا ما كبرت وبان الشباب فلا خير في العيش بعد الكبر.
في غائبين الأولين
Wọ́n fẹ́ kọ́kọ́ fún àwọn olóṣèlú nǹkan kan bẹ́ẹ̀.
من القرون لنا بصائر.
الله.
لما رأيت ماردا للموت ليس لا مصابر. ورأيت قومنا وهاتا للأكابر والأصابر.
Ìlànà ni.
لا يرجع المال ولا يبقى من الباقين بابي. أيقنت أني لا مهاية حيث صار لقوم صاعر.
Gbogbo àwa tí àánú Ọlọ́run ní ká jọ wà níbí.
Àánú Ọlọ́run ní ká máa bẹ níbí.
Níbi ìwádìí rẹ̀ bẹ̀ fún Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run fún bàbá wa Abdulkadir Kilani Wajilani. Gbogbo ẹni tí wọ́n ti ń pè ní Kilani,
Wọ́n ń pè lórúkọ náà.
òun náà ní ń jẹ́ Abdulkadir.
Náà ní jẹ́ Abdul Qadir.
Qaddasallahu sirrahu aw quddisa sirruhu.
آمين.
Ẹ̀ẹ́dì kí nìkan kọ́bà jẹnẹrétọ̀ díẹ̀ bóyá ẹgbẹ́ tébù kan.
هناك شيوخ الأولياء الكرام هم شاذلي نقشبا برفاعي.
Ẹ lọ gbé tí àkẹ́bí jòkó torí tọ́lọ́.
تجاني
Ẹjẹ́ nù mí ó ka yín.
وكيلاني غفالي وأدهم وشيخ شيوخ العارفين سنافي.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run.
Dákun torí tọlọ́run.
Ó ti yín kíní ìlọlẹ̀. Ùnáàkà.
هناك شيوخ الأولياء الكرام.
Ẹni ẹ má kọ́bà mi, ẹgbàgà kẹfì jòkó díẹ̀ ni.
شاذلي نقشبا برفاعي.
Ẹ jọ̀ọ́
Dákun.
gbogbo wa tí a wà níbí,
Ká máa bẹ níbí.
ẹ jẹ́ á ṣe bí ẹni pé èèyàn ló kù. Ìbá tí mo bá bí
Bàbá tó kó.
ẹni tó wúlò nínú ìjọ tó bá kú, àádárò ẹ̀ ni. Torí tó gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀ àtàlùbáríkà rẹ̀ tẹ̀ ń jẹ, kánrin ó padà sunkún ẹ̀. Kí ló tó bọ́ síwájú wọn? Ṣẹ̀rí ò faramọ́.
تجاني
Ọtí ṣe tí ṣẹ̀rí ò faramọ́ bá.
وكيلاني غزالي وأدهم.
Ẹ̀yin náà ti ga ju yòókù lọ bá.
وشيخ شيوخي عارفين سنوسي.
Ẹ jọ̀ọ́, mo tún ní ẹ jọ̀ọ́.
Ẹ dákun.
Níjẹ́ tí Ànábì Muhammad kú,
Sallallahu alaihi wasallam.
ẹ̀sìn yòǹbó rẹ̀.
ولو كانت
Rárá, Mùsùlùmí ní ìyẹn kọ́.
Na'am, hayakumullah.
Ń wá ń pé kì í ṣe kú Ànábì ní ń pa mí lẹ́kùn. Ṣùgbọ́n gbàrà tó lọ tẹ́ wàhálà tí ó ṣẹ.
ولكن لهرجه بعده كان آتيا.
Kápẹ́ lóòótọ́ lẹ nídìí wá sí.
Bẹ́ẹ̀ni, tẹ́ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run.
Tí èèyàn bá dé àárín àwọn ẹni Ọlọ́run yóò bọ́ àwọn ìwà kan kalẹ̀. Àwọn ìwà tẹ́ ẹ gbé wọ̀ nígbà tí mo dé bí, ẹ kàn fẹ́ ká sọ̀rọ̀ Ọlọ́run ni ẹ létí tẹ́ ẹ fi lè gbọ́.
Allah.
Torí kí ni àwọn tẹ́ ẹ pè ká wá sáàrin yìí, ìṣesí wa ò jọ tí ò jọ tiwa. Àmọ́ ká lè bá gbádùn ara wa, ẹ jẹ́ á yá ìṣesí ara wa lò díẹ̀.
لأمرك ما أبكي لخل فقدته.
Mo di wọn lójú kò dáa, ṣẹ̀rí ọ̀faramọ́.
ولكن لهرجه بعده كان آتيا.
Ẹni tí máa ń gbọ́ mi lóòótọ́
Bẹ́ẹ̀ni.
tó sì mọ̀ pé tí ó kárí ni kú, òun náà lọ níjọ́ kan. Spíkà kan kò kọjú sọ́dọ̀ mi rárá. Ìwọ́tọ̀ wọ́tọ̀ búlù ìyọ́ ti mọ̀ pé kankan ò débì.
لأمرك ما أبكي لخل فقدته.
Ó ti dá báyẹn.
ولكن لهرجه بعده كان آتيا.
Mo kí bàbá wa Olúfọ́n tí ń padà bọ̀ tí ètí dé. Wọ́n kí yàn kalẹ̀ kó tó dé. Ẹni tí ó dé bẹ̀, ẹ bá ń bẹ nílùú iye tó bá fẹ́ pa kí n fún un. Iye tó bá fẹ́ pa ká fún un, àfẹ́ kó kọlu Ọlọ́run. Ẹ bá bẹ̀ ẹ́. Ẹni kó jọ kó rẹ̀spẹ̀tì Ọlọ́run láàrin ìṣẹ́jú díẹ̀ tá a fi sọ̀rọ̀. Kó pọ́n Ọlọ́run lé ní àwa ká mú wóde, a lè pàṣẹ fún un.
Bẹ́ẹ̀ni. Fásitì ilẹ̀ fọlọ́.
Àmọ́ kó fàsìkò ilẹ̀ fọlọ́run. Now,
لأمرك ما أبكي لخل فقدته.
gbogbo mi tí spíkà yìí bá dé,
Ó dé.
tó sì ń gbọ́ mi,
Àrùn.
tó sì sọ tá Nábì Muhammad,
Sallallahu alaihi wasallam.
ẹ̀ yòǹbó rẹ̀ fẹ́ gbọ́. Now,
لأمرك ما أبكي لخل فقدته.
mo kí bàbá ìmáàmù àgbà, ẹ̀ ṣékù bàbá ni, okù méjì, ó kẹyọ̀ kan tó kilẹ̀.
ولكن لهرجه
Bàbá
بعده كان آتيا.
ẹ kú ipò àgbà,
Bẹ́ẹ̀ni.
ẹ tún wá kú gbọ́dọ̀ tún wá dà yín lágbà. Méjèèjì ló pàdé lára yín. Àwọn tó lè ní ọmọ yìí máa bọ̀, wọ́n ti fẹ́ kú tán. Ẹ tún wá wà nípò àgbà. Bàbá imam, Ọlọ́run wọlá ewu àti gbogbo ibi tó ti ní ewu lára yín láyé.
Ara yín.
Olórí ibú ọlọ́ọ̀ níyàn fún nílùú fún.
آمين.
Àmín.
Àwọn ọmọ fún òsí ni. Àdúrà tí mo ṣe ẹ̀ mọ́rírẹ̀ ní òjẹ́ sàmì.
لعمرك ما أبكي لخل فقدته.
Bàbá Imam, ẹni tí yóò jọba tí yóò wakọ̀ lù fọ́lẹ̀ ẹ̀yìn ẹ̀ ní sàgbákò rẹ̀.
آمين.
Ọba kú fẹ́mi náà rí nígbà tó lọ́fà tó lọ gbéṣẹ̀, mo sun ẹkún, mo mọ bí tí ń ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Mo ní wọn Ọlọ́run mọ́jọ lórí igbó sú alópò, Ọlọ́run sì gbà á. Ẹ̀wọ̀ ẹni tó sú ọ̀fà lópó lónìí, ó kú òní tá a bá rí mọ́, ọba ni ọlọ́fà.
الله.
Bọ́ọ̀lù ti ṣètìlú fọ́nà nù.
ولكن لهرج
Àmín.
Bẹ́ẹ̀ bá ṣe àmì yóò dùn mí.
بعده كان آتيا.
Bàbá Imam,
ولكن لهرج
bàbá Imam,
بعده كان آتيا.
bàbá àwọn lọ́ọ̀yà ńláńlá.
الله أكبر.
Ìjọ mo lè kó ọmọ yín dára. Bàbá Ansarudeen mo kí yín. Gbogbo yín mo mọ. Ẹ̀yin bàbá àbá nílùú fún mo kí yín. Mo kí àjòyè tí a múlé lọ́kàlẹ̀ ọlọ́mọdé wèrè oṣù ọlọ́pọ̀.
آمين. ولكن لأرجع بعده كان آتيا.
Ké dọ́là. Ee.
ولكن لهرجي بعده كان آتيا.
Mo kí dọ́là nù ẹ lálùbáríkà.
لو كانت الدنيا.
Ẹ jọ̀ọ́,
Ẹ dákun.
mo kí àwọn tí wọ́n lọ́bí sàbá imam tó dórí mufassir, gbogbo yín ajá náà sì
Akínyìn.
àfọ àwọn ọba bàbá Kìlání tẹ ní ká wá sọ̀rọ̀ lórí wọn yìí, Abdulkadir Kìlání wa Jìlání. Hana Qadiri yìí wákìtì.
أنا قادري الوقت عبد القادر.
Mo kẹ́yìn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tẹ́ wà níbí bí ń ṣe kí yín máa nu torí ẹ̀ kí n rọ́ gìrìgìrì ni bẹ́ẹ̀ ṣe pọ̀ bí tó cat and mouse ní ẹ̀ ń wúra yín kọ̀rọ̀kọ̀rọ̀, ìjókòó pàápọ̀ ni àníyàn yín ò ṣọ̀kan.
أنا قادري الوقت عبد القادر وكنا بمحيي الدين والأصل كيلاني.
Tá a bá ní kẹ́ máa dàníyàn jẹ́ẹ́jẹ́, Ọlọ́run tí ó yọ alólùká dàníyàn jẹ́ẹ́jẹ́. Tá a bá ní kẹ́ dájákè igi lẹ́ẹ̀lúra yín kúrò ní. Kódà bẹ́ẹ̀ wà nínú pátì kan náà, síìtì kan àti nídìí 15 tó fẹ́ jòkó de. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀ẹ́kàn kíra yín ni ọlọ́tẹ̀ gbogbo yín tẹ̀ jòkó yìí.
أنا قادري الوقت عبد القادر.
Mo rò pé fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
وكنا بمحيي
Ìdí ni wà láàṣìlú kẹ́lá ni. Mo kí bàbá Abdulaziz àgbà Anan
قادري الوقت عبد القادر.
Abudo Ukanna
وكنا بمحيي الدين
wà láàṣìlú kẹ́lá ni. Bàbá tó kù yìí tún jẹ́ Muyideen náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí máa ń jẹ́ Muyideen, oní Abdulkadir, oní Kìlání, oní Jìlání.
الله. أنا شيخ وصالح وولي.
Mo kí ààrẹ mùsùlùmí
أنا قطب
Alhaj Engineer Ishaq Ọlọ́rìndé.
وقدوة للأنام.
Wọ́n travel jìnnà fún assignment tó ga. Náà ní kẹjọ Taofik kan wá jòkó kan wá dúró tì mí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ò ní ṣe wọlé tì ní dákọ̀ ààrẹ mùsùlùmí. Ọmọ inú ilé ni,
أنا قطب
ọmọ inú ọgbà.
وقدوة للأنام.
Ọlọ́mọdé ogbókù ẹ̀ wálé,
آمين.
lọ́mọdé ó parun.
أنا شيخ
Ìwọ lọ́rí lọ́mọdé tó ní ojoyè àgbà. Ọlọ́mọ sọ di dáadáa.
وصالح وولي.
Ẹsẹ̀ Amínà. Gbogbo olúfẹ́ ẹ bá ń kí ààrẹ mùsùlùmí ọ̀rẹ́ mi.
أنا قطب وقدوة للأنام.
Bàbá imam, ẹ̀sìn bàbá, mo kí gbogbo jàmá, mo kẹ́yìn tí àkọọ́lẹ̀ gbé tẹ́ bára yín bí tẹ́ ẹ̀ lérò kò wá jẹ́ mọ̀ wọn ara yín.
Bẹ́ẹ̀ni, akínyín.
الله
Kádàrá gbè yín, Ọlọ́run tètè fà yín lọ́wọ́ sókè, kò jẹ́ pẹ́ lọ́nà oko, kò jẹ́ mọ tí ń jó sí.
الله.
Jàmá, ìran mẹ́ta ìmọ̀ yìí nǹkan mẹ́ta. Kò sẹ́ni tó lè mọ yìí àlàáfíà, aláàárẹ̀ ni ẹ lọ bí.
Òun ni ẹ lọ bí.
Ẹ gbọ́, ẹ gbọ́ mi nílùú fán.
Ẹ̀yà ọgbọ́n
Bàbá, bí ẹ̀kọ́ ṣe rọ̀ tóun ẹ̀kọ́ tó bá dẹnu aláàárẹ̀ ó le ju àpáta lọ. Ẹ gbọ́ mi nílùú fán. Jẹ̀mọ́ ẹ̀ ní náà, ìtọ̀ tí wọ́n ń tọ̀ lọ́dọ̀ ṣe yàá lọ bí ẹni tí ń fowó tọ̀. Bọ́ọ̀sẹ̀ ni tí ń wọ agbádá káwọn àpò tó ń bẹ lábẹ́ rẹ̀. Bàbá imam, àwọn tá mi lò òkè mi lọ sàlẹ̀ àmọ́ yìí, ẹ ti fi ọ́ksíjìn mi ni ẹ lọ bèèrè. Wákàtí kan 20,000, wákàtí kan ọ́ksíjìn 20,000, ẹ̀wọ̀n tá a ti mí lónìí, tọ́nà bá ní a máa sanwó rẹ̀ sáàsàgbákò. Ẹlẹ́ẹ̀kejì ẹni kí ni?
Ẹlẹ́ẹ̀kejì,
Ẹnìkan ò lè máa yí owó olòṣì ní ẹlọ́bí
òun ni ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀.
tó gbáwìn fùfú kò lọ́bẹ̀. Owó tí wọ́n fi ń lòdù kírẹ́dìtì lójúmọ́tọ̀ wá ń bí tọ́tún lọ́lọ́run ò ṣeun. Tí a bá rí láì dẹ̀mí, wọ́n ra sẹ̀mú àbí kẹ́yìn wọ́n máa jó lálẹ́ ni.
Láì.
Àmọ́ ẹ̀ lè máa yí owó Ọlọ́run ti kékeré kẹ́yìn, kò jẹ́ léwu lórí kó tó dáa fún yín díẹ̀. Ẹ̀ tó kọ́lé lọ́mọ 30 tó ra ẹ̀ lọ́mọ 25 kò lè ròyìn òsì. Bàbá rẹ tó kú sílé mẹ̀rẹ́ǹtì náà béèrè ìyà tó jẹ́. Ó lò sí ló lè ròyìn owó, olówó ò lè ròyìn owó tó ró ti ní. Ẹ lọ bí ẹni tí rìnrìn bí sí Òṣogbo nínú yàrá tó ra búrẹ́dì tí wá wá owó ká, kò rí níbi ó fi sí ló sì ti sán búrẹ́dì. Jẹ́mọ́,
هذا منعت وهذا خذلت
àbílù fákọ́ ni mo wà yín ni.
وهذا أعنت
Ọlọ́mọ fún ní jáde Hùsẹ́fà
وذا لم تعن.
lárìndé ẹ̀sìn Amínà
ما شئت كان وإن لم أشاء.
Mufassir. Ẹlẹ́ẹ̀kẹta ẹni kí ni?
نعم.
Ẹni kí wọ́n lé mọ́ yìí yìí, ẹ̀tọ́ náà bá kàn lábùkù ní ẹ̀rọ bèrè. Bẹ́ẹ̀ yóò bá tẹ́rì kì í mọ iyì àpọ́nlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ tú fún mi kí n máa lọ. Ẹ̀yin tí ẹ wà ní mílíọ̀nù ẹni náà, Ṣẹ́gbọ́n wà sí abẹ́ ìdáhùn?
Na'am.
Ẹ fi nǹkan méjì ṣògùn nǹkan méjì. Ẹ fi kò ní rí bẹ́ẹ̀ ṣògùn yóò rí bẹ́ẹ̀. Ẹ fi yóò rí bẹ́ẹ̀ ṣògùn kò ní rí bẹ́ẹ̀. Yorùbá ni mo sọ, jẹ́ ń tú palẹ̀. Ohun tó gbẹ́ni kọ̀ọ̀kan dé bí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì wá dárò òkú, ẹlòmíì wá fi rẹ̀ hàn. Gbogbo tẹ́ wò ó fẹ́ jẹ́ ẹ̀kọ́ lórí tébù Ọlọ́run.
Allah.
Ntọ́nà bá ní lọ́wọ́ sí gbogbo ayé ò lè fi ọ́ ṣe. Ẹ̀ dá mi lóhùn dáadáa.
Yakumullah.
Jẹ̀mọ́ ní kí ni mo sọ o?
Naam.
Má fọkànbalẹ̀ jùjùjù, má sì lùsì óòpù jùjùjù, wà láàrin méjèèjì. Tó bá rí bẹ́ẹ̀, Alhamdulillah. Tí ò bá rí bẹ́ẹ̀, ń ní para mi. Wáàsí àkọ́kọ́ nù. Jẹ̀mọ́ ní kí ni wáàsí ẹ̀kejì?
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀ dá mi lóhùn.
Na'am.
Ẹ má torí pé ẹ̀ sí nílé kan náà, ẹ̀ sí ní pátì kan náà, ẹ má ṣọ̀tá. Bẹ́ẹ̀ bá jàjàjà jù, ìran yín ó ṣépèlé yín lọ́la. Jẹ̀mọ́ ní náà, ọ̀tọ̀ ni pé ẹ lẹ pósítà kan bá dúgbò yín, ọwọ́ àlọ́ yọ àdé ọbẹ̀ èèyàn lápá.
Na'am.
Tó bá dọ̀la, ta ni ó nàró ọmọ rẹ gbèlé pé yóò ṣoríire? Ọtí gba súnà búkalẹ̀ nù. Wàsá ni ẹbí nǹkan kọ̀ọ̀kan ṣe wàsá àwàdà bí eré bí eré. Ẹ ti mú un lè jù. Ohun tó kọ̀sẹ̀ kan, ohun tó kọ̀sù kan, ohun tó kọdún kan, tá lè náwó pé yóò bá ń láyé.
Allah.
Bọ́lá wọn ní kálukú ó kú lónìí, ta ni ó dá a padà? Wọn ò dá mi lóhùn o. Mo mọ̀ pé ẹ̀ ní lè dáhùn because n tẹ́ ẹ retí kì í sọ o, àmọ́ tọ́lọ̀ rán mi ní sọ o. Àwọn táyìn fẹ́ torí wọn kú tẹ́ ń jà ẹ̀, wọ́n wọ pléènì kan náà lọ sí London, wọ́n bá ní àwéjì amutí àwọn wèrè ń jà lọ́wọ́ nílẹ̀. Umura tí ẹ ti dé yìí, hòtẹ́ẹ̀lì kan náà ní ẹ sùn jẹ́ náírà wọn lọ. Ẹ̀yin wá ń jà, ọtún gbé omi ẹtún lọ pọ́n sókun. Àwọn táyé wọn ti dá, ẹ̀yin fẹ́ kú nítorí wọn. Tẹ́ ẹ bá wá kú, gbogbo ọmọ tó rówó tọ̀ ìta ni ó ṣe bàbá tiẹ̀. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ee, mo lè máa lọ kẹ́mẹ́ kí mi o.
بسم الله
Mo lè máa lọ kó má yọ kíkí mọ́ o.
الرحمن الرحيم.
Mo lè máa lọ kó má yọ kíkí o. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
وسلام على المرسلين.
Bàbá imam, àwọn àtà ń sọ̀rọ̀, Ọlọ́run ti kí wa, Ọlọ́run ti kí wa,
وسلام على المرسلين.
Ọlọ́run ó kí wa tààrà. Bẹ́ẹ̀ bá lọ house nígbà 50, n tí mo kọ́ kò lè kọ́.
والحمد لله رب العالمين.
Ìgbà tèmi náà sì ń bọ̀, yẹrí mẹ́tọ́ kí mo gùn wá. Dédé tí kálukú fẹ́ rà tó bá dépò, ó ní mo gùn wá. Ọlọ́sìn ló mọ iye irú ẹ tí mo so mọ́lẹ̀ nílé mi.
وسلام على المرسلين.
Só tó bá rí bẹ́ẹ̀, ẹnu mi ń gbà láti bá ẹ sọ̀rọ̀, tá a bá yọ tààfà kú ò, àjọ níláárí láyé ni.
والحمد لله رب العالمين.
Torí ìdí èyí, ẹ mọ̀ pé ẹ fún lówó oúnjẹ kó máa lọ, Ọlọ́run ló mọ iye irú yín tí mo ti lògbó.
والحمد لله رب العالمين.
Ẹ bá yóò bá níbi òní ṣòfò. Bàbá Kìlání tó lọ yìí, èmi ló já yí ó yẹ, ìwúlò tó wúlò ni.
Tọ́lọ̀ yìí.
Ẹ̀yin tí à ń bẹ níbi tẹ̀ ń ṣe gìràgìrà lásán yìí, ẹ lọ kọ́ bẹ́ẹ̀ ṣe wúlò. Tẹ́ ẹ bá lọ tó tẹ́ ẹ bá kú báyé báyìí pòṣé, Ọlọ́run ó pòṣé lé lọ́rùn.
ولا تخزني يوم يبعثون
Ẹ lọ sí tẹ́ ẹ fi ní sẹ̀ sí.
يوم لا ينفع مال ولا بنون.
Ọjọ́ kan bọ̀ tó wò ní wúlò mọ́. Allahu Akbar.
يوم لا ينفع مال
Wàlá.
ولا بنون.
Jẹ̀mọ́, ẹ̀ẹ́dẹ́mi lónìí.
نعم.
Àwọn tí ń bá sọ̀rọ̀ lónìí, àwọn tí ń kó yín ká ni. Àníyàn wo lẹ fẹ́ dépò? Tó bá ṣe àníyàn tẹ́ fi yàn á jẹ ni, á dà yín pọ̀ mọ́ Ọlọ́run.
الله. إلا من أتى الله بقلب سليم.
Kápẹ́lá àníyàn kẹ́ tọ́jú wa ni, a ti fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
نعم.
Tó bá ṣàníyàn kẹ́ pa á lẹ́kún ni tẹ́ bá dépò tẹ́, a ti fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
إلا من أتى الله بقلب سليم.
Bàbá tóró ti wá sú wa báyìí, ẹ kọjú sí mi, yẹ̀dí ẹ̀ṣẹ̀ rí ìjẹun rómi tí pariwo.
Ayakumullah.
Gbogbo ẹ̀ta torí wọn gbòdì, gbogbo ẹ̀ta torí wọn lúra wá pa.
Bẹ́ẹ̀ ni tá a para wọn torí ẹ̀.
Bàbá imam wọ́n débẹ̀ tán, wọ́n pa èrò ẹ̀yìn lẹ́kún.
Bẹ́ẹ̀.
الله.
Tí ẹ bá dọ́ ẹ̀dẹ̀ míì nítorí lágbájá mo fẹ́ràn, ìyàwó àtọmọ sì dá lérú mọ́ yẹn lórí. Ẹni tí ẹ bá torí ẹ gbòdì, ẹni tí ẹ torí ẹ nà yín, tóòrùn torí ẹ pa yín, tọkọ torí ẹ là yín mọ́lẹ̀, wọ́n wàá débẹ̀ tán, wọ́n wàá ṣe ojú ṣùkùṣùkù ẹ̀yìn inú Ọlọ́run ọba nù. Bàbá, ẹni tí òfin òdòdó kọ́ mọ́ pè mí o, jẹ́jẹ́ mo jòkó.
ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون.
Jẹ́mẹ́ ọkọ̀jú síbì.
نعم.
Àwọn Sàdáúná, àwọn Akíntọ́lá, kí ní ẹsẹ̀ tí wọ́n fi pọ́n dànù jọ sí nínú òbítíbitì orí bútẹ̀ tí mí ń ṣe lọ́wọ́ yìí. Ṣèbí ilé ọba Akíntọ́lá náà nù. Ẹ̀wọ̀n tí fi kòkó àṣẹ. Gbogbo ọ̀nà táwọn lọ́wọ́ dàdò ní ọ̀nà kóńtà kò bàjẹ́. Kẹ̀bú yẹ̀rì tẹ́ ń gbélé aláwọ̀ yìí. Wọ́n ni wọ́n ṣe kú òtọ́ tí wọ́n rí ọ̀nà Ọlọ́run. Sàdáúná àgbọ́pọ́ nílé ní Miami, àgbọ́pọ́ nílé ní London, àgbọ́pọ́ ní street l'Amẹ́ríkà. Àwọn èèyàn wọn lásán, àwọn àdá ayérú, àwọn akó òbítíbitì ó wá sá lọ. Ẹ tó kọ̀ ní ìta tí ń tọ̀sí ilé bàbá rẹ̀ sọ́mọ ọkọ ni. Gbogbo tó borílẹ̀-èdè yìí jẹ́ ẹ̀fúrasí yẹn, wọ́n sọmọ ọkọ. Ọ̀rọ̀ tí ń sọ yìí máa jó yín lára. Èyí ò sì kẹ́ èmi. Ọlọ́run lèmi ń bá ṣiṣẹ́ kì í ṣe èèyàn. Jàmá, ẹ̀yin tẹ́ wà níbí, tẹ́ẹ̀sì wọ́mì kalẹ̀, afẹ́ràn yín níṣẹ́, a sì fẹ́ ránṣẹ́ sí yín. Nǹkan mẹ́ta dọwọ́ yín o, èmi ń lọ́nu.
Nǹkan mẹ́ta dọwọ́ yín. Nǹkan mẹ́ta ó dọwọ́ yín.
Àkọ́kọ́ bẹ́ẹ̀, asitku.
Alákọ̀ọ́kọ́.
Bàbá imam, mo interpret ọ̀rọ̀ yín ni tọ́lá yìí lẹ́ni ìlú. Àmì òdodo di ọwọ́ yín. Bẹ́ẹ̀ bá tàn á lórí ìrìn àjò tá a tún wà yìí, bẹ́ẹ̀ bá tàn á ẹ̀ẹ́kàn ìdí nínú yọ̀. Asitku,
Bẹ́ẹ̀ni.
ẹ jọ̀ọ́, òdodo ni ẹ fi bá wa lò. Òdodo irọ́ tẹ́ pa yìí tó, ẹ ti hàn á lè mọ̀ jìnnà. Bẹ́ẹ̀ tí ẹ lè dé pẹ̀lú ìdẹ̀kùn nísìn, àwọn tó ti kú sínú wàhálà nù wa, irú ọ̀run wo ni ó wà tá a mọ̀?
الله.
Jẹ̀mọ́ ẹni kí lẹ́lẹ́kejì ẹ̀dá lóhùn.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì, àtakùwà àbí takuwa láì. Ẹ wá bẹ̀rù Ọlọ́run, ẹ mọ́ torí pé ẹ fẹ́ dépò, ẹ mọ́ sọmọ adó lórí ibú tẹ́. Bẹ́ẹ̀ ti sọmọ táníkàdà yìí, ẹ ti bá tiẹ̀ jẹ́ kọjá akẹ́dẹ́mẹ́kẹ́ni tún ṣe mọ́.
Ọ̀.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Mo kí acting chairman, mo ń sọ fún inú ẹ wọ́ọ̀nù àwọn èèyàn wa kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Jẹ̀mọ́, nítorí tálíkà kan tá a bá yẹn jẹ, Ọlọ́run lè dàtọ́ lówó rú.
الله.
Ẹ̀yin lọ́nà wo? Ẹ̀yin ò jẹra yín lówó, àwọn èèyàn rówó oṣù gbá, wọ́n ń kú sórí láì, wọ́n ń dààmú. Ẹ̀yin tẹ́ ẹ kó tí ń pé ẹ̀ tún wá ṣàánú ẹ̀ tí ò tó yín kó pé ǹjẹ́ lówó bá yọ lára yín, ń tẹ̀ lágbá ní òfin yọ o.
Ọ̀.
Wọ́n dàbí wọn dá mi lóhùn. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Jẹ̀mọ́ ní kí lẹ́lẹ́kẹta, ẹ̀ dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta.
Anazar fil awaki, ẹ wá ronú àtúbọ̀tán yín bò ní ó ṣe rí o.
La ilaha illallah. Allah. Bẹ́ẹ̀ni, ilẹ̀ṣẹ̀ kù sí.
Wọ́n kù náà nà sùnsùn náà
وكنا نسوس الناس والأمر أمرنا
ẹ̀ ń darí wa lónìí o, ẹ̀ ń ṣe abẹ́ ṣe fẹ́.
Bẹ́ẹ̀ni.
إذا نحن فيهم سوقة نتناصف.
Àsìkò bí ń bọ̀ lọ́la àtàyìn náà dẹni tí wọ́n ń darí o. Jẹ̀mọ́, kálukú kú lọ́fíìsì wọn ń lọ lé ni o. Àwọn míì sì kú mẹ́tàlìkì àwọn ẹ̀ padà lọ. Bẹ́ẹ̀ tí ń darí wa yìí, inú wa ò dùn bẹ́ẹ̀ tí ń ṣe wá o. Ẹ̀ ń treat wa bíi animal. Ẹ̀ tí ẹ̀ ronú pé èèyàn lẹ́ ń darí. Ah, la ilaha illallah.
وكنا نسوس الناس.
Jẹ̀mọ́, tí sẹ̀ríà ní àgbọ̀dọ̀ fífi pa dábà. Ẹran tó bá ń sìn ebi ò gbọ́dọ̀ pa á. Ọ̀ẹ̀dẹ̀ tó ti fi pa dábà yóò da oró kẹ́yìn ní.
الله.
Èèyàn lẹ́ ń fi pa báyìí. Ẹ jẹ́ n sọ fún yín, ìran mẹ́rin tí ò gbọ́dọ̀ dààmú tí ń dààmú báyìí.
Assalamu alaikum.
Ẹni tànà kọ́kọ́, àwọn eléwu orí tí ń dààmú,
Alákọ̀ọ́kọ́.
Àwọn eléwù àwọn
kò sọ́mọ tí ó tọ́jú wọn mọ́.
wà mú wọn.
Gbogbo ọmọ tí ẹ lè ṣàǹfààní fòbí, ọmọ òníṣẹ́ lọ, wọ́n fi wú orí sẹ̀sí.
Allahu Akbar.
Kéèyàn bí ọmọdé orí méje kí méje ọmọ níṣẹ́ lọ. Irú ikú wẹ̀rẹ̀mọ̀ tí ó kú, ikú ẹ̀sìn ní òkú. Bàbá Imam, Ramadan la gbà lọ́tẹ̀ yìí. Ọmọ mi ò lè ra àkàkàn fún ìyá rẹ̀ táwọn ẹbí tán. Wíwò dà fún yín bàbá nígbà tí ò ní, ó fẹ́ sọmọ gidi. Ha, ẹ̀sìn tí a máa.
Ẹ̀sìn máa
Kẹ́
كنا نسوس الناس
ìlú fún ni mo wà, ẹ jẹ́ n parí ẹ̀ kíákíá.
والأمر أمرنا.
Bàbá Imam, ìran kejì tí ò gbọ́dọ̀ dààmú, àwọn làwọn ọmọ ọwọ́.
àwọn ọmọ ọwọ́.
Bàbá Imam, ẹ̀wù ìyà tí ń jí ọmọ ọwọ́ lónìí. Gbogbo gbàtẹ́ bírú wa yìí, àmàlà tó yí gbiri, ha, ìyá ọmọ yóò máa yọ̀ pẹ̀lú, yóò dà fún ọ pẹ̀lú ọbẹ̀ ẹ̀yọ̀ tó kígbọ́n. Ó fẹ́ràn ọ̀rọ̀ àfọ́ ọlọ́bẹ̀ yọ̀. Ó wá dá ọkọ̀ ọbẹ̀ ẹ̀yọ̀. Mo fura sí ẹ̀ ń jọbẹ̀ ẹ̀yọ̀ nílé. Bàbá Imam, láti inú oyún lọmọ ẹ̀sìn tí ń ṣẹ̀sìn.
Allah.
Ẹ̀kọ́jú síbí. Tẹ́ ẹ̀ bá ilé sí tọmọ ọwọ́ mọ́, ipò tẹ́ ẹ bá wà yóò di ìsọnù fún yín níwájú Ọlọ́run.
Ọ̀.
Wọ́n kù náà.
وكنا نسوس الناس والأمر أمرنا.
Mo ti ń wí ẹja mi ń ráwò.
Bàbá wí.
Tọ́lọ̀ bá dé sí yín ẹ padà sáré jẹ̀nàjẹ̀nà.
ونحن فيهم.
Ẹ wá ń ṣèjọba kò dórí ọmọ wẹ́rẹ́, kò dórí arúgbó.
Allah.
Àwọn èèyàn ń kú torí 25 owó hospital wọn ò rí san.
La ilaha illallah.
Private hospital wa ń kún torí bẹ́ẹ̀ láti rí ìtọ́jú tó péye. Hospital ìjọba afẹ́lẹ́ máa pa gidi sínú wọ́ọ̀dù. Gbogbo nǹkan ìjọba wá dorí kodò, tó sì jẹ́ pé oúnjẹ ìjọba ló dùn oúnjẹ. Ẹ̀ẹ̀kẹta
نعم.
tí wọn ò gbọdọ̀ wàhálà ṣe ń wàhálà lọ́wọ́ báyìí, ẹ náà wo ni jẹ̀mọ́ ẹ̀ dá mi lóhùn.
Bẹ́ẹ̀ ni ó ní.
Alifukara, àwọn tálíkà ń dààmú o, tálíkà ń dààmú, ẹ dákun. Ìdá
نحن فيهم سوقة نتناصف.
à ń kéde kalẹ̀ kọjú tó dé ni.
ونحن فيهم سوقة نتناصف.
Ẹni bá yóò bá níbi òní ṣòfò.
فانصروا لدنيا لا يدوم نعيمها.
Ẹ̀yin tẹ́ wà ń bí tẹ́ ní láárí, ẹ̀bá rántí jọ́tẹ̀ yìí náà ń dààmú ká tó dé yẹn. Ẹ ṣàánú tálíkà. Bàbá imam, bàbá imam, tí n bá ń travel nídàájí, ẹkún wa máa gbọ̀n mí. Ẹlòmíín torí pé ó fẹ́ ta pákó àsálà tí wọ́n sáré tẹ̀lé mọ́tò lópo mẹ́fà báyìí àsálà bá àwa dúró pé ààrà yóò tún wá padà wábi tó ti lọ.
Asala.
Kó tó ta àsálà 500, ó ti jìyà 5 million.
Allah.
Ọkọ rẹ̀ tó wá ronú pólòsì ló yóò tún máa kó bó ni, yóò sá máa lóyún bí ìdùnnú dábì lóúnjẹ.
وكنا نسوس الناس والأمر أمرنا. لا نحن فيه سوقة نتناصف.
Àsákìrà mọ́lẹ̀ àkìrà mọ́lẹ̀ àsókòrò sí ń ta mí. Jẹ̀mọ́ ìyẹn lọlé búrẹ́dì aago 2:30 lóru, ẹ̀rí aboyún tí ẹni kó mọ̀ bóde lóru yóò lọ gba búrẹ́dì 500 naira.
Ọmọ tí rẹ̀.
Àwọn ń jẹ èrè, èrè ló ní ń jẹ lórí rẹ̀. Mọ́níjà tó tún gbà bẹ kálọ́mí lè bá gba búrẹ́dì nọ́mbà 1 yóò mú lọ yàrá ẹ̀yìn yóò lọ mọ́lẹ̀. Ẹlọ́run obìnrin tó fàìn ló kó bí kò fẹ́, èyí tó bá fàìn òní wọ́n fún lówó kẹ́yìn ní 6:30 ìrọ̀lẹ́, torí yàrá ẹ̀yìn ni wọ́n ti fún lówó. Ẹ̀ ní gbọ̀ngbà ló bàìbàìbàì wọ́n lè lu omi nu, ó di yakata tó ń tọmọ lẹ́yìn. Ṣé ẹ gbọ́ Yorùbá àbẹ́ gbọ́? Ẹ̀yin tí wọ́n ń tẹ̀lé káì tẹ́ ẹ gẹ̀fìlà tẹ́ ẹ lówó yìí, bẹ́ẹ̀ bá sísẹ̀ tálíkà tó sáré tẹ̀lé ká máa ẹ̀ ń tọrọ wàhálà lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ẹ wo tálíkà tó sáré tẹ̀lé ká, àwọn sì ni wọ́n wàá pò fún yín, àwọn ni wọ́n dìbò. Ọmọ tí ò náwó ń bẹ nílùú Èmbó, ẹ̀wọ̀n tálíkà tí ó dìbò. Àwọn aládé bẹ́tẹ̀lẹ̀ lé kí mọ́lẹ̀ ń sọ bí ọwọ́ àsínà ọ̀kan, ẹ̀yin tí ẹ̀ mú oore wọ̀nyí.
وكنا نسوس الناس والأمر أمرنا. إذا نحن فيه سوقة نتناصف.
Kí wàá ṣe máa ya lọ? Tó bá ya kí ni wọ́n ṣe?
ففي الدنيا لا يدوم نعيمها.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ mi jẹ́jẹ́ mo jòkó tẹ̀jẹ̀ sinmi lọ́fà.
تقلب تارات بنا وتصرف.
Ẹ dákẹ́dákẹ́ ẹ̀yin lẹ́gbọ́n tí ń sọ. Ohun tó sọ fún ẹ nísìn, àmọ́ ẹ ṣe ń sáré tẹ̀lé ká, àni wọ́n padà bí pírẹ́sídẹ̀ǹtì lọ́la, àni wọ́n bí gọ́fúnà lọ́la.
Allah.
Ẹ túwìtì wọn dáadáa, bẹ́ẹ̀ bá jẹ wọ́n yà, ọmọ wọn gbẹ̀sẹ̀ lára ọmọ tí náà.
الله. تقلب
Èmi lọ lẹ́nu.
تقلب تارات بنا وتصرف.
Ayé ń lọ ní àṣìlọ láyé ń síkà.
Allah.
Ẹ̀yin tọ́lọ̀ bá ní ká yóò yẹ lónìí ẹ̀rọ dáadáa, ọ̀là ń bọ̀ tẹ́sán òkè. Bàbá wa Kìlání, gbogbo ọmọ ọlọ́mọ tí ń ràn lọ́wọ́ tí ń fà lápá sókè, òun náà fi dáwọ́ jọ sòkú ẹ̀ báyìí. Ẹ̀ dá mi lóhùn. Gbogbo ọmọ ọlọ́mọ tí ń ràn lọ́wọ́ síbẹ̀ kọ́, tó jìyà nítorí olórí síbẹ̀ kọ́, òun ló jẹ́ yìí rẹ̀ dùn. Ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa, ẹ̀yin yín bí ó ṣe rí àmọ̀ wò.
أوفي لدنيا لا يدوم نعيمها.
Máa dálẹ̀.
تقلب تارات بنا وتصرف.
Ẹni bá yóò bá níbi òní ṣòfò.
أوفي لدنيا لا يدوم نعيمها.
Táyé ti kó ràn wọ́n.
تقلب تارات بنا وتصرف.
Ee.
تقلب تارات بنا وتصرف.
Bàbá imam ṣé ti náwó àdúrà fún yín? Wọ́n dín díẹ̀ díẹ̀. Ẹ̀yin àwọn ti wá bí ilé ẹ̀kan. Owó àdúrà tẹ́ gbé kalẹ̀ gbìgì